Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìfaragbá iná. Ìfaragbá iná. Àkọ́sórí wa lárí nínú ìwé Ẹ́sọ́dù orí 3 ẹsẹ̀ 5. Ó sì wí pé, má ṣe súnmọ́ ìhín, bọ́ sálúbàtà rẹ kúrò lé ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró sí ní ilẹ̀ mímọ́ ni. Ẹ́sọ́dù orí 3 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Ẹ́sọ́dù orí 3, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Mósè sì ń ṣọ́ ẹran Jẹ́tírò bàbá aya rẹ̀, àlùfáà Mídíánì. Ó sì dá agbo ẹran náà lọ sí apá ìhín ijù, ó sì dé Hórébù òkè Ọlọ́run. Áńgẹ́lì Olúwa sì farahàn nínú ọ̀wọ́ iná láti inú àárín ìgbẹ́, ó sì wò ó, sì kíyèsí, iná ń jó ìgbẹ́, ìgbẹ́ náà kò sì run. Mósè sì wí pé, ǹjẹ́ èmi ó yí padà sí apá kan, èmi ó sì wo ìran ńlá yìí, èéṣe tí ìgbẹ́ kò run? Nígbà tí Olúwa rí i pé ó yí padà sí apá kan láti wò ó, Ọlọ́run kọ sí i láti inú àárín ìgbẹ́ náà wá, ó sì wí pé, Mósè, Mósè. Òun sì dáhùn pé, èmi nìyí. Ẹsẹ̀ 5, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì wí pé, má ṣe súnmọ́ ìhín, bọ́ sálúbàtà rẹ kúrò lé ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró sí ní ilẹ̀ mímọ́ ni. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí, ìfaragbá iná. Nínú ìwé àwọn ọba kìíní orí 19 ẹsẹ̀ 19, bí Èlíjà ṣe ń kọjá lẹ́gbẹ̀ẹ́ Èlíṣà, ó fi agbádá rẹ̀ lé e. Láti ọjọ́ náà lọ, ayé Èlíṣà ò wà bákan náà mọ́. Ohunkóhun tí ẹ̀mí mímọ́ bá kàn, iná ti kàn án. Nígbà tí iná bá sì kan nǹkan, yóò yí padà láéláé. Nínú ìwé Ẹ́sọ́dù orí 3 ẹsẹ̀ 1 sí 5, a sọ fún wa pé iná Ọlọ́run kan ẹ̀yìn ijù náà. Láti ìgbà náà lọ, Ọlọ́run pè ní ibi mímọ́. Nígbà tí Mósè dé ibẹ̀, Ọlọ́run ní kí ó bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ̀ nítorí ilẹ̀ tí ó fi ọwọ́ kàn ti di ilẹ̀ mímọ́. Ẹ́sọ́dù orí 4 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 20 sọ fún wa bí ilẹ̀ náà ṣe jẹ́ mímọ́ tó, nítorí ohun gbogbo tí ó kan ilẹ̀ tún yí padà títí láé. Débi pé ní ẹsẹ̀ 20, Bíbélì sọ pé Mósè sì mú aya rẹ̀ àti àwọn ọmọkùnrin rẹ̀, ó sì gbé wọn gun kẹ́tẹ́kẹ́tẹ́ kan, ó sì padà sí ilẹ̀ Íjíbítì. Mósè sì mú ọ̀pá Ọlọ́run ní ọwọ́ rẹ̀. Lẹ́yìn ìbápàdé pẹ̀lú iná Ọlọ́run, Mósè lọ sí Íjíbítì. Láàárín ohun gbogbo tí ó mú, ó mú ọ̀pá Ọlọ́run. Ọ̀pá olùṣọ́ àgùntàn lásán ti wá di ọ̀pá Ọlọ́run nítorí ó kan ilẹ̀ mímọ́. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, arábìnrin kan ṣàìsàn gidigidi débi pé àwọn dókítà ní kò sí ohun tí àwọn lè ṣe sí i mọ́ láti ràn án lọ́wọ́. Wọ́n ní kí àwọn ọmọ rẹ̀ máa gbé e lọ sílé kí ó lè kú lásìkò tí àwọn ẹbí rẹ̀ wà nítòsí rẹ̀. Obìnrin náà sọ fún àwọn ọmọ rẹ̀ pé, ẹ má gbé mi lọ sílé o, ẹ gbé mi lọ sí olú ìlú ìjọ ìràpadà ti Ọlọ́run. Wọ́n sọ fún un pé, màmá, ṣùgbọ́n kò sí ìsìn kankan lónìí, pásítọ̀ kò sì ní sí níbẹ̀. Ó ní, mi ò sọ fún yín pé mo fẹ́ lọ rí pásítọ̀, ẹ ṣáà gbé mi lọ. Wọ́n gbé e dé ìjọ, ṣùgbọ́n nítorí ara rẹ̀ kò le dáradára, kò lè rìn fúnra rẹ̀. Nítorí náà, ó ní kí wọ́n ran òun lọ́wọ́ láti débi ọ̀kan nínú àwọn òpó tí ó gbé ilé dúró. Ní kété tí ó débi òpó tí ó sì fi ọwọ́ kàn án, ara rẹ̀ yá pátápátá, ó sì fi ẹsẹ̀ rẹ̀ rìn padà dé ibi ọkọ̀ fún ara rẹ̀. Ó ní ìrírí ìfaragbá iná Ọlọ́run nípa ìgbàgbọ́ rẹ̀, a sì mú un lára dá. Agbára ńlá wà nínú ohunkóhun tí ó bá ti kan ilẹ̀ mímọ́. Má kàn lọ sí àwọn ìsìn lásán, mọ̀ dájú pé ibi náà tí ò ń lọ nígbà tí o bá lọ sí ìjọ ìbílẹ̀ rẹ, lọ pẹ̀lú àfojúsọ́nà, ìwọ yóò sì ní ìrírí àwọn iṣẹ́ ìyanu ńlá nínú ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó ẹ̀kọ́ wa tòní: ìfaragbá iná. Ohunkóhun tàbí ẹnikẹ́ni tí ó bá ti ní ìbápàdé pẹ̀lú iná Ọlọ́run, tí ó bá ti faragbá iná Ọlọ́run, ó di mímọ́. Nítorí náà, tí o bá ti lọ sí inú ìjọ rẹ àbí o lọ sí ibi ìpàdé àwọn ènìyàn Ọlọ́run, tí ibi tí iná Ọlọ́run ti sọ̀kalẹ̀, má lọ lásán, lọ pẹ̀lú ìfojúsùn wípé o gbọ́dọ̀ rí iṣẹ́ ìyanu ńlá gbà. Bí o sì ti ń lọ sí ibi ìpàdé tàbí sí inú ìjọ ìbílẹ̀ rẹ pẹ̀lú ìfojúsùn àti rí iná gbà, iná Ọlọ́run yóò ṣe àwòtán gbogbo ìṣòro ayé rẹ ní orúkọ Jésù. Ní ọjọ́ mìíràn tí o bá tún ti lọ sí iwájú Ọlọ́run, rí i dájú wípé o gba iná, o gba ìtúsílẹ̀, o ò padà lọ́wọ́ òfo. Bàbá, ní ọjọ́ mìíràn tí mo bá tún wá iwájú rẹ, jọ̀wọ́ má jẹ́ kí n padà sílé bí mo ṣe wá ní orúkọ Jésù. Àmín. Bí o ti ń gba àdúrà yìí, Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ. O ò ní lọ sí ilé ìjọsìn rẹ lásán, o ò sì ní padà ní ọwọ́ òfo ní orúkọ Jésù. Àmín. Orin Gbogbo Ayé Gbé Jésù Ga. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, jọ̀wọ́ ka Joshua orí 18, orí 19 àti orí 20. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.